Dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tàwa iṣẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tàwa iṣẹ́. Ẹ̀kọ́ ló gbé mi dépò gíga, ẹ̀kọ́ ló gbé mi dépò ọlá. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹjọ ẹ̀ tọ́ wa. Ẹ káàsán o, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú déédéé àkókò yìí. Mo kí wa, ara ò le bí, ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Èmi ọ̀rẹ́ yín náà ni, èmi ọ̀rẹ́ yín, olùkọ́ yín, atọ́nà èdè yín, òun náà ni mo tún dé nírọ̀lẹ́ yìí, Dúdú Yẹmí. A kú àkókò yìí, ẹ̀ẹ̀dẹ̀ ò dùn bí. Lónìí, ohun tí a fẹ́ ṣe, òun ni pé a fẹ́ mọ àwọn ìpèdè kan wà, àwọn ọ̀dọ̀kí ọ̀rọ̀ kan wà tí àwọn Yorùbá máa ń lò, tí wọ́n máa ń sọ ní èdè Yorùbá. Kí ni wọ́n wá túmọ̀ sí? Tí wọ́n bá tiẹ̀ sọ, kí ni ohun tí wọ́n ń fẹ́? Kí ni ohun tí wọ́n fẹ́ sọ? Ohun gan, òun ni nǹkan tí a fẹ́ ṣe lénìí. Mo sì fẹ́ ìdáhùn láti ọ̀dọ̀ ẹ̀yin olólùfẹ́ mi. Mo fẹ́ mọ èsì yín, mo fẹ́ mọ ìpè báwo gan òun ni ká jọ fi ìmọ̀ lu ìmọ̀, ká mọ báwo gan òun ni èdè Yorùbá yìí, báwo ló ti rí. Ohun tí a fẹ́ ṣe lónìí nìyí. Kí wá ni ọ̀rọ̀ náà tí a fẹ́ gbé yẹ̀wò? Òun ni òkèlè àkọ́bù. Òkèlè àkọ́bù tàbí igi àkọ́ṣẹ́. Tí Yorùbá bá ní òkèlè àkọ́bù tàbí igi àkọ́ṣẹ́, kí ni ohun tí wọ́n ń sọ? Kí ni ohun tí eléyìí túmọ̀ sí? Mo fẹ́ àtẹ̀jíṣẹ́ yín, mo fẹ́ kí ẹ fún mi lésì, mo fẹ́ mọ kí ni èrò yín lórí ẹ̀dọ̀kí ọ̀rọ̀ yìí. Ní ìgbà mìíràn, a wà tún jọ gbé yẹ̀wò kí ni ohun tí igi àkọ́ṣẹ́ tàbí òkèlè àkọ́bù, kí ni ohun tó túmọ̀ sí. Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tàwa iṣẹ́. Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé tàwa iṣẹ́. Ẹ̀kọ́ ló gbé mi dépò gíga, ẹ̀kọ́ ló gbé mi dépò ọlá. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹ́ fowó tọ́ wa. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹ́ fowó tọ́ wa. Ẹ dákun yé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹ́ fowó tọ́ wa.